Ó ti dójú ẹ̀ o, ọmọ Yorùbá. Àwọn mùsùlùmí tí wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá, tí wọ́n fẹ́ràn olóyè Sunday Igbòho, wọ́n mà ti jáde fún Mufti Ìwó. Wọ́n ti sọ ògúlùtù ọ̀rọ̀ sí Mufti Ìwó látàrí ìwà rándanràndan tó fi jẹ́ pé gbogbo nǹkan tó lóye Sunday Igbòho bá ṣe, òun ló máa ń fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ wá gbọ́ pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lẹ́nu àáfàá Akeem yìí tí ó tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀, ó sọ ògúlùtù ọ̀rọ̀ padà sí Mufti ti Ìwó, kódà ó rán létí ibi tó ti wá. Tó akínyìn onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, mo láyọ̀ láti sọ fún yín wípé ẹ lọ máa múra sílẹ̀, anytime everything lè yí padà, tó túmọ̀ sí wípé 2027, àwọn Fúlàní pariwo, wọ́n ní kò ní sí election 2027 tó bá jẹ́ pé bàbá Tinubu ló fẹ́ wọlé. Bẹ́ẹ̀ àwọn ọmọ Yorùbá gan sọ pé àwọn ò tiẹ̀ wá fẹ́ election mọ́ báyìí. Àwọn ọmọ Yorùbá ti yarí pé a fẹ́ ìdìbò, n tá a fẹ́ ojú pé Yorùbá nation, tó túmọ̀ sí pé ó ṣeé ṣe, ọmọ Yorùbá, ẹ lọ́ọ́ máa fi àsìkò yìí múra lẹ̀, kẹ́ ẹ lọ́ọ́ dira lẹ̀, nítorí anything can happen. Ìdí rẹ̀ tá a fi tètè ń gbé yín débẹ̀. Ṣùgbọ́n ìyẹn nìkan kọ́ mo mú wá fún yín lénìí. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé wọ́n ti bójú Mufti Tìwó náà jẹ́? Mo ṣáà mọ̀ pé kò sẹ́ni tí ò ní tiẹ̀, tó túmọ̀ sí kò sẹ́ni tí ò ní ní supporter tiẹ̀. For the first time, àáfàá kan jáde, ó gbè lẹ́yìn olóyè Sunday Igboho wípé àwọn àlùfáà jáde, wọ́n sọ̀rọ̀. Àáfàá yìí ni mo kọ́kọ́ rí tó sòótọ́. Ó gbè lẹ́yìn olóyè Sunday Igboho débi pé ó rọ ògúlùtú ọ̀rọ̀ sí Mufti Tìwó, ó pa Mufti Tìwó nítàn. Ẹ wo, ẹ ń gbé yín débẹ̀, ẹ gbọ́n táfà náà sọ o. Àáfàá yìí jẹ́ kó yé Mufti Tìwó pé ṣé òun nìkan ni ṣe ló dà ó ṣe ló ń dojú ti gbogbo àwọn mùsùlùmí tó kù, nítorí pé nísìnyí mo fẹ́ lè sọ pé ìlàjì ọmọ Yorùbá ti gbàgbọ́ pé gbogbo mùsùlùmí nìkan náà. Mo fẹ́ tún lè sọ pé gbogbo ìlàjì ọmọ Yorùbá wọ́n ti gbàgbọ́ pé mùsùlùmí jàǹdùkú, oníjàgídíjà, oníwàhálà kan ni wọ́n. Ṣùgbọ́n àáfàá prove ẹ̀ fún wa pé rọ o, gbogbo mùsùlùmí náà kọ́. Ó jẹ́ kó yé wa pé àwọn kan ẹranko ń bẹ́nu wọn bíi ti Mufti Ìwó, bíi Tolú Ìwó. Àáfàá yìí sòkò ọ̀rọ̀ gẹ́gẹ́ bíi tí àáfàá yìí sọ. Ẹjọ́ àti ìgbà tó lóyè Sunday Igboho ti ń dìde, kò fi ọjọ́ kan tó ti tún sọ̀rọ̀, kò fọjọ́ kan dárúkọ Mufti Tìwó mọ́ ọ̀rọ̀ rẹ̀ rí, débi pé ó tiẹ̀ fẹ́ sọ pé ẹ Mufti Tìwó lòun bá wí, kò sọ irú ẹ̀ rí. Ó ṣe wá jẹ́ pé gbogbo nǹkan tí olóyè Sunday Igboho bá pinnu láti ṣe fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá, òun ló máa ń bí Mufti Tìwó nínú? Ó ṣe jẹ́ pé ibi tí ìṣòro Mufti Ìwó wà nìyẹn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ àpanupọ̀ ká béèrè lọ́wọ́ Mufti Ìwó pé kí ni olóyè Sunday Igboho rà nínú igbá ẹ̀ tí kò sanwó, tó fi jẹ́ pé gbogbo ìgbà ọ̀rọ̀ olóyè Sunday Igboho ló máa ń mú sẹ́nu, ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ ló máa ń sọ. Ọmọ Adéyẹmọ ṣe gbá, ọmọ Adéyẹmọ ṣàwo, Sunday Igboho ṣe gbá, ó fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni, ó fẹ́ tako àwọn mùsùlùmí. Kí ló dé? Bẹ́ẹ̀ kò dé fọjọ́ kan dárúkọ. Bẹ́ẹ̀ kò ṣe pé bóyá òwò kan náà lọ́jọ́ ń ṣe o, kò dé ṣe pé bóyá ẹ̀sìn kan náà lólóyè Sunday Igboho àti Mufti Tìwó ìjọ ń ṣe. Kódà pẹ̀lú yàmàyàmà ìwà òṣì tí Mufti Tìwó ṣe yìí, olóyè Sunday Igboho torí ẹ̀ stop ìyàwó ẹ̀ kó má ṣẹ̀sìn mùsùlùmí. Tá bá dẹ̀ ń sọ ẹni tó ti sacrifice fún ilẹ̀ Yorùbá, ah, ọmọ Yorùbá, olóyè Sunday Igboho ti kó ipa ribiribi. Ṣùgbọ́n ẹ béèrè lọ́wọ́ Mufti Tìwó, kí ló kó? Àfi kó máa kó ìbànújẹ́, wàhálà sórílẹ̀‐èdè Yorùbá ni. Ṣé mọ̀ pé Mufti Ìwó ṣe fídíò kan of recent tí mo gbé wá sórí ètò, níbi tó ti pariwo pé ẹ tó tí Sunday Igboho bá lóun lágbára kan, Òun tàbátì àdá kan wà tóun máa kà tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ní àwọn irúnmọlẹ̀ ẹ̀gùn ní lè ṣe kankan. Kò sí ẹnu jábàjábà tí Mufti Ìwó ò sọ tán. Síbẹ̀ olóyè Sunday Igboho rí fídíò náà, ṣùgbọ́n olóyè Sunday Igboho fi ọjọ́ kan reply ẹ̀ nítorí pé ó gbàgbọ́ wípé gbogbo èèyàn kọ́ ni ó ní ọpọlọ bíi ti Mufti Ìwó yìí. Ọ̀tọ̀ ló tún sọnù fídíò ẹ̀ wípé olóyè Sunday Igboho, gbogbo nǹkan tó ń ṣe yẹn, tó ń kó àwọn èèyàn jọ, tó dá Ìrù Ẹkùn security alert lẹ̀, ó fẹ́ fi máa bá àwọn mùsùlùmí jà ni, ó fẹ́ fi tako jihadist ni. Ẹ jọ, níbo lolóyè Sunday Igboho ti sọ irú ẹ̀ nínú gbogbo fídíò tó ń ṣe? Gbogbo wa la mọ̀ pé gbogbo fídíò tó lóyè Sunday Igboho ṣe kò ju pé kó fi fight fún òmìnira ilẹ̀ wa ni. Ẹ wá wo ibi tí Mufutiu ti Ìwó tó yí ọ̀rọ̀ lọ. Ṣe rí i pé kò ṣe pé gbogbo àgbà ló máa ń lọ́pọlọ? Bẹ́ẹ̀ ẹ máa wo Muftiu Ìwó tó ń pariwo pé olóyè Sunday Igboho ń kó àwọn security alert ẹ̀, security kìíní ẹ̀ lẹ̀, pé ó fẹ́ fi tako ẹ̀sìn mùsùlùmí, ó fẹ́ fi tako Islam ni. Ìwọ yìí Muftiu náà, ìwọ náà kó àwọn ọmọ ogun tiẹ̀ jọ o. Kódà ìwọ tún ṣe ju olóyè Sunday Igboho lọ, torí tá a bá fẹ́ sọ, Muftiu tìwó náà láwọn ọmọ tó ń kọ́ ní bó ṣe ń yìnbọn, bó ṣe ń yanfà. Kódà kò sí, o tún kọ́ wọn ní jihadist, ò ń kọ́ wọn lófin sharia láwọn ọmọ kéékèèké tó lóòrùn kùtù jọ. Síbẹ̀ Sunday Igboho fọjọ́ ẹ̀ fọjọ́ kan sun ìjọba o. Ìlà gbogbo wa dẹ̀ mọ̀ pé ohun tó ń ṣe yìí ó lòdì sófin, ṣùgbọ́n mi ò rò pé wọ́n challenge ẹ, wọ́n disturb ẹ̀ rí. Kí wá ló dé tó fi jẹ́ wípé ẹjọ́ olóyè Sunday Igboho ló wá mú sẹ́nu? And mind you, kò kí ń ṣàná, kò ń ṣe ni o. Ìgbà tó lóyè Sunday Igboho kọ́kọ́ ń pariwo Yorùbá Nation ló fẹ́, Yorùbá Nation ní ká lọ fún, ṣé mọ̀ pé Mufti ti bẹ̀rẹ̀ láti gbà yẹn ló ti ń hùwà orí burúkú yìí? Bẹ́ẹ̀ gbogbo àwọn ẹ̀sìn tó kù jáde kọ́ sọ̀rọ̀ pé n tó lóyè Sunday Igboho gbé sọ́wọ́ pé kò dáa. Kìrìsìtẹ́nì ò mà jáde sọ̀rọ̀, àwọn ẹlẹ́sìn àbáláyé wa gan, àmọ́yé ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tó support Yorùbá Nation tá a gbé lọ́wọ́ yìí. Mo fẹ́ lè sọ wípé nítorí wípé Sharia law tí Mufti Ìwó ń wá, òun ló fà á tó fi ń tako Yorùbá Nation tí gbogbo wa náà mọ̀ sí. Torí tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ Yorùbá dénúdénú, tó bá jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá tó wà ó mọ rírì ẹ̀, ìwọ tó jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti ń tayọ, tó bá jẹ́ pé ó mọ rírì ẹ̀ ni, ó máa tẹ̀lé nǹkan tí ọmọ Yorùbá bá ń fẹ́, ó máa tẹ̀lé nǹkan tí ọmọ Yorùbá bá ń ṣe. Ìdí tá a fi sọ nìyẹn wípé bóyá owó tó ti gbà lọ́wọ́ àwọn Àràbù, lọ́wọ́ àwọn Saudi fún Sharia law, nǹkan tó fà á nìyẹn tí ò fi lè tẹ̀lé Yorùbá Nation, tó fi ń tako Yorùbá Nation ní gbogbo ibi. Ó dá òun pariwo pé Sunday Igboho dá ọmọ ogun lẹ̀, ó dá kinní lẹ̀. Ṣèbí Sunday Igboho ní agenda, ó ní program, ó ní ìfẹ́ ìlú. Ẹ béèrè lọ́wọ́ Mufti Ìwó pé kí lòun ní fún orílẹ̀-èdè Yorùbá, àǹfààní wo ló ṣe fúnlẹ̀ Yorùbá? Nítorí kí Sunday Igboho kó lè rí ohun tí ó fẹ́ ṣe fún Yorùbá ṣe, níṣe ló ní láti darapọ̀ mẹ́gbẹ́ APC. Bẹ́ẹ̀ ẹ má ṣì wá gbọ́ o, ó darapọ̀ mẹ́gbẹ́ APC torí pé kó lè fi everything yẹn sí in a proper way tó máa wà lábẹ́ ìjọba. Ìjọba náà ló pè pé ó dá wá, àwọn rakitiyan ẹ̀, àwọn rí pa tó ń kó, àwọn rí bó o ṣe ń tiraka, ó dá kó àwọn ọmọ ogun ẹ̀ jọ, jẹ́ kí a ṣe kí ni, jẹ́ ká fún ẹ láàyè in a official way. Sunday Igboho kò déédéé rorí pé ẹ ó yá, ó yá, kó wọn jọ. Ẹ má gbàgbé èyí tó ṣe lákọ̀ọ́kọ́ pẹ̀lú Sẹ́ríkì Gàngán, òun ni Buhari fi pè ní agbésùmọ̀mí tó fi ti kúrò nílùú. Bẹ́ẹ̀ Sunday Igboho torí ẹ̀ stop, ó tún wá ń lé kan sí ni. Nígbà tó tún dé, ó tún rí pé ah, kí ni yóò ti stop náà. Olóyè Sunday Igboho tún tiraka láti rí i pé òun kojú ogun, òun wọgbó lọ bá àwọn Fúlàní. Kí ló lè ṣe? Ó wá wò pé kóun gbà fún àwọn tó wà ní orí ipò, ló ṣe gbà fún wọn. Síbẹ̀ ẹ̀yin Mufti Ìwó tẹ́ ẹ̀ fẹ́ jèrè yìí, ẹ̀dẹ̀ rọ̀rọ̀ sọ. Ẹ wọ ìyá mi, bàbá mi, mi ò mọ bó ṣe rí. Àfáà yìí náà tiẹ̀ ti wá sọ rẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ ọ̀rọ̀. Ibẹ̀ láti mọ̀ pé Mufti Ìwó, Olú Ìwó, wọn ò ní àǹfààní kankan ṣe sílẹ̀ Yorùbá. Ẹ wọ, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ bá wa gbọ́wọ́lé La fi ń kí wípé ó dàbọ̀.